Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ la tún ń kí káàbọ̀ sápá kẹrin ìtàn ìgbésí ayé akọni obìnrin ilẹ̀ Yorùbá, akọni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní pàápàá ẹ̀tọ́ àwọn ọmọbìnrin, ìyún olóògbé Abigail Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Ẹ káàbọ̀ sínú apá kẹrin ìtàn náà lọ́sẹ̀ yìí. Ibi tí a bá ìtàn náà dé lọ́sẹ̀ tó kọjá ni a ti jẹ́ kó di mímọ̀ bí Fúnmiláyọ̀ Ransome Kuti bó ṣe yí ẹgbẹ́ tó dá padà tó dá sílẹ̀ fún ẹ̀tọ́ àwọn obìnrin, bó ṣe yí orúkọ ẹ̀ padà sí Abẹ́òkúta Women's Union AWU, tó sì jẹ́ pé ẹgbẹ́ náà ni ló ti fi ń jà fún ẹ̀tọ́ àwọn obìnrin pàápàá ní ìlú Abẹ́òkúta, èyí tó ti fẹ́ kó sí wàhálà lọ́dọ̀ Aláké ilẹ̀ Ẹ̀gbá àti àwọn òyìnbó tó ń darí Nàìjíríà nígbà náà. Àti jẹ́ kó di mímọ̀ fún yín pé ọmọ bíi mẹ́rin ni Ransome Kuti, Fúnmiláyọ̀ Ransome Kuti bíi, tí ọ̀kan nínú wọn tó sì fi wà jọ́ láti máa jà fún ẹ̀tọ́ àwọn ọmọnìyàn, èyí tó jẹ́ pé ọmọ náà ni Olúfúnmiláyọ̀ ló fẹ́ràn jù náà ọmọ ẹ̀. Nítorí àwọn tó ń ṣàkọsílẹ̀ ìtàn yìí fún ìwúlò iṣẹ́ ìwádìí. Orúkọ ọmọ mẹ́rin tí Olúfúnmiláyọ̀ bí fún ọkọ ẹ̀ ìyẹn Olúdọ̀tun Ransome Kuti, òun ni Dọlápọ̀ Ransome Kuti tó ń jóbìnrin. Lẹ́yìn Dọlápọ̀ ló bí Olúkóyè Ransome Kuti, ọkùnrin lòún jẹ́ ń tiẹ̀. Bẹ́ẹ̀ ló bí Fẹlá Aníkúlápó Ransome Kuti sí kẹta, ọkùnrin náà ní Fẹlá gbogbo àṣemọ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti òun jẹ́ àbígbẹ̀yìn tó wà nínú ipò kẹrin. Tí a ò bá ní parọ́, ìwà Fúnmiláyọ̀ ní Fẹlá mú pátápátá. Bẹ́ẹ̀ ni Fúnmiláyọ̀ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé òun fẹ́ràn Fẹlá pẹ̀lú bó ṣe máa ń gbèjà àwọn èèyàn tó sì máa ń tako ìjọba lórí àwọn ìwà àìtọ́ tí wọ́n ń hù. Nígbà tí Fúnmi ti rí bí Fẹlá ṣe mú ìwà ẹ̀, kì í fẹ́ kí nǹkan burúkú kan ṣe rárá, gbogbo nǹkan tó bá sì ṣe ló máa ń fọwọ́ sí tó sì máa ń ṣàtìlẹ́yìn fún un. Ó dé ìkóríta kan tó jẹ́ wípé ìwà tí ìjọba máa ń hù sí Fúnmiláyọ̀ náà ni wọ́n ń hù sí ọmọ ẹ̀ ìyẹn Fẹlá. Kò sì sí nǹkan tó fà á ju pé gbogbo nǹkan tí ìjọba takò tí wọn kò fẹ́ ni Fẹlá máa ń ṣe, tí ìyá ẹ̀ ìyẹn Fúnmiláyọ̀ sì máa ń ṣàtìlẹ́yìn fún un. Fẹlá sọ ìdí tó fi máa ń hu àwọn ìwà tí ìjọba bá sọ pé àwọn kò fẹ́. Ohun tó sì ló fa ìgbésẹ̀ ohun ọ̀hún ni pé àwọn tó wà nípò ìjọba àwọn kàn ń fìyà jẹ àwọn aráàlú ni, pàápàá àwọn tí kò lẹ́nu nílùú tí wọ́n jẹ́ mẹ̀kúnnù. Lẹ́yìn èyí ló sọ pé kò síjọba tó ṣe owó ìlú bó ṣe tọ́, ó ní ṣe ni wọ́n máa ń kó owó ìlú jẹ. Bí Fẹlá bá ṣe ń fi orin tó yàn láàyò bú ìjọba, bẹ́ẹ̀ ló máa ń fi orin rẹ̀ tú àṣírí àwọn ìwà burúkú tí ìjọba hù pamọ́ tí wọn kò fẹ́ káwọn aráàlú mọ̀ síta fún gbogbo ayé. Àwọn ìwà Fẹlá yìí ó mú kí ìjọba kórìíra ẹ̀ gan-an, pàápàá ìjọba ológun tó wà lórí ipò nígbà náà tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti fìyà jẹ ẹ́. Lára òfin nǹkan tíjọba torí Fẹlá gbé dìde ni pé àwọn èèyàn kò gbọ́dọ̀ máa mú igbó, ṣùgbọ́n Fẹlá yarí pé kò sẹ́ni tó lè sọ pé kóun má fa igbó, ó ní ewébẹ̀ tóun gbìn sínú oko òun ni. Bẹ́ẹ̀ ló ní òun lẹ́tọ̀ọ́ láti jẹ gẹ́gẹ́ bóun ṣe ń jẹ àwọn ẹ̀fọ́ bíi tiẹ̀ tó kù. Bí àwọn ìjọba bá wá sílé Fẹlá tí wọ́n wá gbé e, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìyá ẹ̀ ìyẹn Fúnmiláyọ̀ yóò ti sọ ọ̀rọ̀ náà di ariwo tí yóò bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ìjọba. Kódà nígbà tí ara ìjọba kò gbà á, wọ́n padà máa ń ṣe ẹjọ́ tàbí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n bá ń bá Fẹlá ṣe, wọ́n padà máa ń ṣe ọ̀rọ̀ náà rádaràda gbẹ̀yìn ni. Àsìkò kan wà tí ìjọba gbé Fẹlá, ọgbà ẹ̀wọ̀n tó gbajúmọ̀ ní ìlú Èkó ni tí wọ́n ń pè ní Alágbọ̀n ni wọ́n gbé lọ, ìyún ní ìlú Èkó. Bí Fúnmiláyọ̀ ṣe bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ìjọba rèé títí wọ́n fi fi ọmọ ẹ̀ sílẹ̀. Gbàrà tí Fẹlá sì jáde, orin tó kọ́ mi gbogbo Nàìjíríà títì nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó yẹ kó jẹ́ nǹkan àṣírí ni Fẹlá fi kọrin fáwọn èèyàn. Tó bá sì jẹ́ pé àsìkò yìí ni Fẹlá yan ìwà kan tó máa hù láàyò tí màmá ẹ̀ kì í sì yẹ̀ lọ́wọ́ wò, ó ṣeé ṣe kí wọ́n ti fi ìwà ìjínigbé kan Fẹlá, nítorí pé òfin ìjọba sọ nígbà náà pé ọmọ tí kò bá tíì pé ọmọ ọdún 18 kò gbọdọ̀ kúrò lábẹ́ àwọn òbí ẹ̀. Báyìí ni gbogbo àwọn ọmọ tí wọ́n bá hu ìwà tí kò dára yóò sá kúrò lábẹ́ òbí wọn, tó sì jẹ́ pé ilé Fẹlá ni wọ́n máa ń sá wá, tí Fẹlá máa ń sọ wọ́n di ọmọ. Bó ṣe ń ṣe oúnjẹ fún wọn bẹ́ẹ̀ ni yóò máa rán wọn lọ sí iléèwé, kódà tó sọ ọ̀pọ̀lọpọ̀ wọn di ọmọ ẹgbẹ́ òṣèré rẹ̀ pẹ̀lú àwọn tó ń bá a kọrin tí wọ́n sì jọ ń fa igbó tó yàn láàyò kiri àdúgbò. Ṣùgbọ́n nígbà tí ìjọba bọ́ sọ́wọ́ Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́, tí òun pẹ̀lú màmá Fẹlá ìyẹn Fúnmiláyọ̀ tó jẹ́ ọmọ abúlé kan náà, ẹni nǹkan yàtọ̀ pẹ̀lú ọwọ́ tí ìjọba fi mú ọ̀rọ̀ Fẹlá ọmọ Fúnmiláyọ̀ tó mú ìwà ìyá tó bí nípa jíjàfẹ́tọ̀ọ́ àwọn èèyàn. Ohun tó mú kí ìjọba Ọbásanjọ́ gbógun ti Fẹlá ni pé gbogbo ìwà tí kò dára nínú ìṣèjọba Ọbásanjọ́ tí Ọbásanjọ́ ti rò pé Fúnmiláyọ̀ kò ní jẹ́ kí ọmọ ẹ̀ máa sọ síta, ẹni Fẹlá máa ń gbé síta.
Bẹ́ẹ̀ ni Fúnmiláyọ̀ màmá ẹ̀ ó máa ń kan sáárá sí i láì tiẹ̀ wo ti pé ọmọ agboolé kan náà lòun pẹ̀lú ẹni tó wà nípò ààrẹ, ìyẹn Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà. Àsìkò ìjọba Ọbásanjọ́ ní Fẹlá ló kọ́ ilé ńlá kan sí nọ́mbà 14, ìyẹn ojúlé 14 ní Agége Motor Road lágbègbè mọ́ṣáláṣí, ìyún ní agbègbè Mushin. Orúkọ tí Fẹlá sọ ilé náà ní Kalakuta Republic. Ohun tí Fẹlá sọ ni pé orílẹ̀-èdè kan ní ilé náà àti pé gbogbo òfin tí wọ́n ń lò ní Nàìjíríà kò dé inú ilé náà rárá. Bẹ́ẹ̀ ni ìyá Fẹlá, ìyẹn Fúnmiláyọ̀, ṣàtìlẹ́yìn fún ọmọ ẹ̀ o, tó sì ń ṣe kóríyá fún pé ohun tó ń ṣe tọ̀nà. Ẹ lọ béèrè wo ẹni tí kò bá mọ̀ nígbà náà, bí sójà bá wọ Kalakuta Republic, bí kò bá tètè bọ́ aṣọ sójà ẹ̀ dànù, ìnàkúnà làwọn ọmọ Fẹlá máa nà. Bí àwọn ọmọ Fẹlá tó kójọ bá ṣe nà sójà, bẹ́ẹ̀ làwọn sójà máa ń wá ń kó àwọn ọmọ ẹ̀ tàbí kí wọ́n gbé Fẹlá ga fúnra ẹ̀ lọ. Tí Fúnmiláyọ̀ kò sì rí nǹkan tí kò dára nínú ọ̀rọ̀ Fẹlá, ṣe ló máa ń ṣàtìlẹ́yìn fún ọmọ yìí tó sì máa ń gbéná wojú Ọbásanjọ́ nítorí Fẹlá. Wọ́n mú Fẹlá lọ́dún kan wọ̀nyí, ọmọ Yorùbá tòótọ́, nígbà tí wọ́n na sójà gbàrà tí wọ́n gbé alágbà ni wọ́n tún lọ jù sí. Bí ìyá Fẹlá ṣe gbọ́ náà ló bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ. Nígbà tí Fẹlá sì máa padà jáde, ṣe ló gba stúdíò lọ níbi tó ti lọ ṣe kásẹ̀tì orin kan tó pe àkọlé ẹ̀ ní Zombie. Orin Zombie yìí le débi pé ó tà kọjá sísọ. Kì í wá ṣe Nàìjíríà nìkan ni kásẹ̀tì náà ti ta, gbogbo ilẹ̀ adúláwọ̀, ìyún ilẹ̀ Áfíríkà ló ti ta wàràwàrà. Gbogbo àwọn tó sì gbọ́ kásẹ̀tì Zombie ló mọ̀ pé àwọn sójà ìní Fẹlá ń kọrin bú. Fún àǹfààní àwọn ọmọ àsìkò yìí, orin tí Fẹlá kọ nígbà náà tí wọ́n ń pè ní Zombie, òun ni bó ṣe kọ pé "Zombie o zombie, zombie o zombie, zombie no go go unless you tell am to go." Fẹlá ní tó sọ nínú orin ọ̀hún ni pé àwọn sójà Nàìjíríà kò yàtọ̀ sí ère tàbí ọmọlangidi tí ò lọ́pọlọ, tí ò lè dá ohunkóhun ṣe àfi tí ẹnìkan bá ràn án lọ́wọ́ tàbí tó sọ nǹkan tí wọn yóò ṣe fún wọn, torí ó ní ère kò ní ọpọlọ. Fẹlá ní ère tàbí ọmọlangidi náà tí ò lè sọ̀rọ̀, ó ní ó dàbí ọ̀rọ̀ àwọn sójà Nàìjíríà gẹ́lẹ́, nítorí pé bí ọmọlangidi ni wọ́n jẹ́, nǹkan bá nìkan ṣe ni wọ́n ń ṣe, ibi tó bá tì wọ́n sí ni wọ́n ń lọ. Ó ní bí àwọn ọ̀gá sójà wọ́n bá ṣáà ti pàṣẹ, bí ọ̀rọ̀ ọ̀gá wọn bá mọ́gbọ́n lọ́wọ́ tàbí kò mọ́gbọ́n lọ́wọ́, bóyá ó bófin mu tàbí kò bófin mu, oníṣe làwọn èrè tí wọ́n ń pera wọn ní sójà yóò tẹ̀lé àṣẹ náà bí ọmọlangidi tí kò lọ́pọlọ, tí kò sì lè sọ̀rọ̀ tàbí dá ronú àti rárá. Ká má parọ́, kò sí sójà orílẹ̀-èdè Nàìjíríà tó gbọ́ orin náà tí inú wọn kò bàjẹ́. Kódà ọ̀rọ̀ tí Fẹlá sọ sáwọn ọ̀gá sójà àgbà náà ó lè débi pé gbogbo wọn pinnu pé àwọn máa gbẹ̀san lára Fẹlá o. Ṣùgbọ́n ẹ̀san kò ṣeé déédéé gbà bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ wọ́ ọ̀ràn kan lọ́mọ Fẹlá lọ́rùn, pàápàá tí wọ́n mọ̀ pé Fúnmiláyọ̀ tó jẹ́ bàbá ẹ̀ kò ní bá wọn mú ọ̀rọ̀ náà ní kékeré tí wọ́n bá pinnu láti fìyà jẹ ọmọ ẹ̀ láì nídìí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn wa, gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ nígboro rèé o. Fẹlá ò máa bẹ̀rù àwọn sójà, ṣe ló ń sọ kiri ìgboro pé kò sí nǹkan náà táwọn sójà lè fòun ṣe. Lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ń gbóná girigiri nígboro níjọba múra ayẹyẹ ọdún Festac tó wáyé lọ́dún 1977 tó ṣe lórílẹ̀‐èdè yìí ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni wọ́n ti pe gbogbo àgbáyé, kódà wọ́n pe àwọn olórin tí wọ́n sì gbé ìgbìmọ̀ kalẹ̀ fún ayẹyẹ náà. Ìjọba ológun ìgbà náà lábẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ̀ pé kò sí bí wọ́n ṣe fẹ́ gbé ìgbìmọ̀ kalẹ̀ tó tiẹ̀ tó jẹ́ tàwọn olórin tí wọn kò gbọ́dọ̀ má pe Fẹlá síbẹ̀, ìyẹn tí wọ́n bá fẹ́ kó so èso rere. Báyìí ni wọ́n pe Fẹlá sára àwọn ìgbìmọ̀ tó máa ń ṣàmójútó bí nǹkan ṣe máa lọ níbi ọdún Festac 1977. Fẹlá mà lọ síbi ìpàdé ìgbìmọ̀ ayẹyẹ Festac àkọ́kọ́, ó sì tún lọ sí tẹ̀kejì. Nígbà tó di ìgbà kẹta ni Fẹlá yarí pé òun kò lọ mọ́ o. Bó bá tiẹ̀ jẹ́ pé Fẹlá ò lọ mọ́ lásán, kò bá má dára. Ṣe ni Fẹlá mú ariwo sẹ́nu pé àwọn sójà tó ṣe àgbékalẹ̀ ayẹyẹ Festac 77 wọ́n fẹ́ fi ayẹyẹ náà kó gbogbo owó ọmọ Nàìjíríà jẹ ni. Fẹlá ń sọ kiri ìgboro pé bí àwọn èèyàn ibi táwọn èèyàn yóò ti mọ̀ pé ọgbọ́n ìkówójẹ lásán ni ayẹyẹ náà ni pé ọ̀gá sójà ni wọ́n fi ṣe olórí àwọn ìgbìmọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà tí ìjọba gbé kalẹ̀ náà. Ká má purọ́ tara wa jẹ lóòótọ́. Ọ̀rọ̀ tí Fẹlá tó ń sọ kiri yìí nípa ayẹyẹ Festac 1977 ó bí ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ ológun orílẹ̀-èdè nínú gidigidi. Kódà inú tó bí ọ̀gágun Haruna tí wọ́n fi ṣe olórí ìgbìmọ̀ náà ju Ọbásanjọ́ nítorí pé ọ̀rọ̀ tí Fẹlá ń sọ kiri yìí ó kó ìfàsẹ́yìn ńlá bá gbogbo ètò tí wọ́n ti ní lọ́kàn láti ṣe níbi ayẹyẹ náà. Ìkóríta yìí ni ọ̀gágun Haruna ti pinnu pé Fẹlá gbọ́dọ̀ jìyà, ó gbọ́dọ̀ kó sáwọn lọ́wọ́, àwọn gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́ lọ́nà tí kò ní gbàgbé láéláé. Ká má fọ ọ̀rọ̀ gùn, Fẹlá ó mà ṣe bẹbẹ tó jẹ́ pé inú bí Ọbásanjọ́ pẹ̀lú ọ̀gágun Haruna púpọ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀sùn sí lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ wo ni Fẹlá ọmọ Olúfúnmiláyọ̀ ṣe? Ṣé ẹ mọ̀ pé kò lọ síbi ayẹyẹ Festac 77? Ohun tó wá jẹ́ ìyàlẹ́nu ni pé gbogbo àwọn tó wá síbi ayẹyẹ náà káàkiri àgbáyé, wọn kì í dúró níbẹ̀ lọ títì. Ọ̀dọ̀ Fẹlá níbi tó ti ń ṣe é ni wọ́n máa ń wà. Bí wọ́n bá wà níbi ayẹyẹ Festac lọ́wọ́ lọ́sàn-án, tó bá ti di alẹ́, ọ̀dọ̀ Fẹlá lẹ ti máa bá gbogbo wọn títí lórí àwọn gbajúmọ̀ olórin tí wọ́n pè káàkiri àgbáyé, tó sì jẹ́ pé wọ́n máa ń ṣe fàájì mọ́jú lọ́dọ̀ Fẹlá ni. Bẹ́ẹ̀ ni orin yóò máa bọ́. Kódà ọ̀dọ̀ Fẹlá dòjú ibi tí ìjọba àpapọ̀ tó ti ń ṣayẹyẹ tiwọn lọ. Èyí gan ló mú kí orí Ọbásanjọ́ àti Haruna Kanrin, tí wọ́n sì pinnu láti yẹ̀yẹ́ Fẹlá kí wọ́n sì fìyà jẹ ẹ́. Ká má fọ̀rọ̀ gùn, èdè àwọn sójà mú Fẹlá ò, tí Fẹlá sì bọ́ sọ́wọ́ wọn. Ohun tó ṣẹlẹ̀ ni pé lásìkò ayẹyẹ Festac 1977, lásìkò tó ń lọ lọ́wọ́, ìjọba dá àwọn sójà síta pé àwọn kò gbọdọ̀ rí òkú mọ́tò ní ojú títì, bẹ́ẹ̀ làwọn èèyàn kò gbọdọ̀ dá súnkẹrẹ fàkẹrẹ sílẹ̀. Wọ́n pàṣẹ pé ẹni bá gbé òkú mọ́tò sí títì tàbí tó fẹ́ dá súnkẹrẹ fàkẹrẹ sílẹ̀, káwọn sójà lù ú bí ẹni máa kú. Bí àwọn sójà ṣe ń na èèyàn yìí, bí àwọn sójà bá ṣe ń na èèyàn tó ń ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí tí Fẹlá ń gbé, kódà ó tún rí ní ojú ẹlẹ́gbàá nítòsí ilé ẹ̀. Gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí bá ṣojú Fẹlá ló máa ń jà. Ó máa jáde sí àwọn sójà tó wà nítòsí ilé ẹ̀, ó máa bá wọn jà, tó sì máa gba àwọn tí wọ́n bá ń lù nílòkulò sílẹ̀. Àwọn sójà àwọn ẹ̀rí nǹkan ṣe sọ̀rọ̀ Fẹlá nígbà, nítorí wọ́n mọ̀ pé bí àwọn bá fi na Fẹlá tàbí wọ́n hùwà àìdá sí i, ayẹyẹ Festac tí wọ́n ń ṣe ó máa dàrú, nítorí Fúnmiláyọ̀ ìyá Fẹlá kò ní mú ọ̀rọ̀ náà ní kékeré. Bẹ́ẹ̀ ni Fẹlá náà yóò máa pariwo kiri ìgboro, tó sì máa jẹ́ ìdójútì fún gbogbo wọn nígbà tí ayẹyẹ bá dàrú, tí àwọn àlejò ń béèrè ìdí tí wọ́n fi ń fìyà jẹ aráàlú wọn nítorí ọdún àṣà lásán lásán tí wọ́n ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báwo ni Fẹlá ṣe wá bọ́ sọ́wọ́ tó fi di pé wọ́n jó ilé ẹ̀, wọ́n tó ju ìyá ẹ̀, ìyẹn Olúfúnmiláyọ̀, sílẹ̀ láti orí ilé alájà méjì, kódà tí Fẹlá náà tó kán lẹ́sẹ̀ kan pẹ̀lú? Ẹ já pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a sọ abala karùn-ún, ìyẹn apá karùn-ún ìtàn ìgbésí ayé Olúfúnmiláyọ̀ Ransome Kuti, tó sì jẹ́ pọ̀sẹ̀ tó ń bọ̀ ńlá fẹnu ìtàn náà gúnlẹ̀ pátápátá. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Olúwa, àní gba lẹ́tà.